Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ó ṣeéṣe kí àwọn èèyàn wà níbí lónìí tàbí àwọn tí wọ́n wò wá lórí móhùnmáwòrán tí ẹ kàn ń wòye nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ayé yín, mi ò sì mọ ìdí tínú mi ò fi dùn. Yínyínyínyín. Ẹ ṣe mọ̀, ó ṣeéṣe kí èsì rẹ̀ jẹ́ ẹ má dẹ̀jù kò lù mí o, ṣùgbọ́n ó kàn lè jẹ́ wípé onímọ̀tara ẹni nìkan ni yín. Àwọn ọmọ ẹ̀yìn Jésù ń figagbága pẹ̀lú ara wọn fún àwọn ipò àṣẹ. Jésù sì rán wọn létí wípé jíjẹ́ ìránṣẹ́ ni ó yẹ kí wọ́n máa lépa. Gbogbo yín ẹ sọ pé lépa. Ọ̀rọ̀ lílépa túmọ̀ sí pé kí á lé nǹkan kí á sì tẹ̀lé pẹ̀lú gbogbo ipá wa. Torí náà, lílépa àwọn ọ̀nà láti sin ẹni túmọ̀ sí pé a máa ní láti fi okun díẹ̀ sí i. Ẹ má jẹ́ irú ẹni tí ó gbọ́dọ̀ ní àwọn àsọtẹ́lẹ̀ mẹ́ta àti ìfarahàn látọ̀dọ̀ àwọn áńgẹ́lì ní ẹ̀ẹ̀mejì kí ẹ tó ṣe nǹkan fún ẹlòmíràn. Ẹ Ọlọ́run, tí o bá kàn lè jọ̀ọ́ fi hàn mí dájú wípé o fẹ́ kí n ran òṣìṣẹ́ akẹgbẹ́ mi lọ́wọ́ láti kó lọ ní ọjọ́ Àbámẹ́ta yìí. Mò ń dúró fún ìdánilójú Ọlọ́run. Báyìí Ọlọ́run, tí ó bá jẹ́ pé ìwọ ni eléyìí lóòótọ́. Àbá èmi náà la gbogbo yẹn kọjá o. Mo wá pàpà mọ̀ wípé ṣe mọ̀ tí kò bá tiẹ̀ jẹ́ Ọlọ́run lóòótọ́ kò ní bínú sí mi tí mo bá ran ẹnìkan lọ́wọ́. Màá kúkú wà ní ọ̀hún yẹn ju ibòmíràn lọ́hùn yẹn lọ. Torí náà, mo kàn máa fún yín ní ọ̀rọ̀ kan báyìí. Ọ̀rọ̀ kan nìyí báyìí, báyìí ni Olúwa wí, ẹ ò ní láti ní ọ̀rọ̀ kan láti lè hùwà rere sí ẹnìkan. Ọ̀rọ̀ tí ọjọ́ òní nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ sọ àsọtẹ́lẹ̀ tán. Ìgbà wo ni ẹ jókòó fún ìṣẹ́jú 15 gbẹ̀yìn tí ẹ sì ronú jinlẹ̀ pẹ̀lú àdúrà nǹkan tí ẹ lè ṣe fún ẹlòmíràn? Ìkan nínú àwọn sílà yẹn nìyẹn. Ẹ jẹ́ ká ronú nípa ìyẹn fún ìṣẹ́jú kan. Báyìí mo ti sọ di ìwà mi láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo sì lè sọ fún yín pé nígbà tí mo bá ṣe é, òótọ́ sì ni mò ń bá yín sọ. Bí mo bá ṣe ronú nípa nǹkan tí mo lè ṣe fún ẹlòmíràn tó bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan díẹ̀díẹ̀ hàn mí. Bẹ́ẹ̀ ni inú mi ṣe máa bẹ̀rẹ̀ sí ní dùn gidi gan ni. Mo sì lè sọ fún yín wípé tí ẹ bá ní ìrírí ìdùnnú yẹn, ìlọ́wọ́sí ti ẹ̀mí Ọlọ́run ni ìyẹn jẹ́. Tó ń sọ pé bẹ́ẹ̀ ni, mo fẹ́ràn eléyìí. Mo fẹ́ràn ètò yìí. Ẹ má jẹ́ ká jókòó síbí ní gbogbo àárọ̀ ká sì máa ronú nǹkan tí a fẹ́ fún ara wa. Ẹ Ọlọ́run, tí mi ò bá ní àṣeyọrí yìí ní àárín wákàtí 24, mi ò kàn mọ̀ bóyá mo tiẹ̀ lè. Mi ò tiẹ̀ ní ìdánilójú pé mo lè dúró nínú ìgbàlà tí mi ò bá ní àṣeyọrí. Ṣé mo ní àwọn èèyàn díẹ̀ nítòótọ́, kì í ṣe díẹ̀. Mo ní àwọn èèyàn méjì. Àní a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn ìránṣẹ́ gidi tí wọ́n ń ṣiṣẹ́ fún wa, ṣùgbọ́n ó ní díẹ̀ nínú wọn tí ó jẹ́ pé tí mo bá ní kí wọ́n ṣe nǹkan kan, bí wọ́n ṣe máa ń dáhùn kàn jẹ́ nǹkan àgbà ìyanu ni. Wọ́n á sọ pé ìdùnnú mi ló jẹ́. Mo sì fẹ́ràn ìyẹn. Ǹjẹ́ ẹ mọ bí ìyẹn kàn dàbí? Mo kórìíra rẹ̀ tí mo bá ní kí ẹnìkan ṣe nǹkan kan fún mi. Ẹ sì lè rí wípé wọ́n máa ṣe é, ṣùgbọ́n nítòótọ́ wọn ò fẹ́ ṣe é. Tàbí ẹ máa ṣe é torí pé ẹ̀yin ni ọ̀gá, ṣùgbọ́n kò dùn mọ́ mi nínú rárá. Ìdùnnú mi ló jẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ ìyẹn tí ẹnìkan bá ní kí a ṣe nǹkan kan. Inú mi máa dùn láti ṣe é. Ìdùnnú mi ló jẹ́. Inú mi dùn láti ṣe é. Dípò ká ní, ó dáa, ó dáa. Ìránṣẹ́ Ọlọ́run ni wá àti ìránṣẹ́ Kristi. Báyìí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì ló wà tí mo lè kà, mo kàn máa ka díẹ̀ fún yín ní Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 16. Ẹ máa hùwà bí ẹni tí ó ní òmìnira. Ṣùgbọ́n kì í ṣe òmìnira láti bo ìwà burúkú mọ́lẹ̀. Ẹ máa hùwà ní ìgbà gbogbo bí ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo yín ẹni mo wà níbí láti sìn.
Éfésù orí 6 ẹsẹ̀ 5 sí 7, ẹ̀yin ẹrú, ẹ máa gbọ́ ti àwọn tí wọ́n jẹ́ olúwa yín nípa ti ara pẹ̀lú ọ̀wọ̀ àti ìbẹ̀rù, pẹ̀lú ọkàn kan gẹ́gẹ́ bí ẹni pé Kristi gangan ni ẹ̀ ń ṣe é fún. Ẹsẹ̀ 6, kí ó má ṣe jẹ́ pé nígbà tí wọ́n bá ń ṣọ́ yín nìkan ni ẹ ó máa ṣiṣẹ́ bí ìgbà tí ẹ fẹ́ gba ìyìn ènìyàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹrú Kristi, ẹ máa ṣe ìfẹ́ Ọlọ́run láti ọkàn wá. Ẹ rántí pé ìkan nínú àwọn ọ̀nà tí a fi lè sọ wípé o ṣé o Jésù fún nǹkan tí o ti ṣe nínú ayé mi ní láti ṣe àfikún wípé jọ̀ọ́ fi ẹnìkan tí mo lè ràn lọ́wọ́ lónìí hàn mí. O ṣeun Ọlọ́run fún ohun tí o ti ṣe nínú ayé mi. O ṣeun Jésù fún àwọn àṣeyọrí tí o ti fi fún mi. Báyìí jọ̀wọ́ fi ẹlòmíràn tí mo lè ràn lọ́wọ́ hàn mí. Fi hàn mí nǹkan tí mo lè mú kí ó ṣẹlẹ̀ fún ẹlòmíràn. Mo lérò wípé ẹ̀ ń rí ọgbọ́n kékeré kan nínú bí eléyìí kan ṣe máa mú kí ayọ̀ yín gbòòrò sí i àti bó ṣe máa mú kí ìgbésí ayé yín dára sí i. Ẹ tí ẹ ò bá sì débẹ̀ dáadáa, a máa débẹ̀. Ẹ wò ní tòótọ́ nǹkan tí ìṣòro wa lè jẹ́, mi ò sọ pé bákan náà ni pẹ̀lú gbogbo ẹni tó wà níbí o. Ṣùgbọ́n nǹkan tí ìṣòro wa lè jẹ́ bẹ́ẹ̀ sì ni ó ṣe rí pẹ̀lú mi fún ìgbà pípẹ́. Nǹkan tí a fẹ́ ni a máa ń gbájúmọ́ jù lọ. Àti nǹkan tí a nílò àti nǹkan tí a ò ní àti nǹkan tí àwọn èèyàn ò máa ṣe fún wa. Màá tún gbìyànjú láti tún yẹn sọ ní ibí yìí. Àní, ṣé a ò kí ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ronú nǹkan tí a fẹ́, nǹkan tí a nílò, tí a sì ń kanra díẹ̀ mọ́ àwọn ènìyàn tí wọn ò bá fún wa ní nǹkan tí a nílò? Ẹ ò mọ rírì mi o, yín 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 yín. Nǹkan náà sì rèé, ìyẹn ò kì í mú kí àlàáfíà yín pọ̀ sí, kì í jẹ́ kí ayọ̀ yín pọ̀ sí, kò sì kì í jẹ́ kí Ọlọ́run bùkún fún yín. Ṣùgbọ́n máa sọ nǹkan tí ó máa ń jẹ́ kí ó bùkún fún yín nígbà tí ó bá jẹ́ pé láàrin gbùngbùn ìṣòro ti yín gangan tí ẹ̀ ń là kọjá. Tí ẹ bá sọ pé Ọlọ́run, ó mọ̀ pé eléyìí ń dùn mí, ó sì nira fún mi. Mo sì ti gbàdúrà nípa rẹ̀, mo sì gbàgbọ́ pé òun ṣiṣẹ́ lórí ìṣòro náà. Ṣùgbọ́n bí mo ṣe ń dúró fún ọ láti fún mi ní àṣeyọrí, fi ẹlòmíràn hàn mí tí mo lè jẹ́ ìbùkún fún. Nǹkan tí ó sì ṣe pàtàkì sí mi bóyá ju ohunkóhun mìíràn lọ nípa ẹ̀kọ́ yìí lónìí ni wípé mo lè ràn yín lọ́wọ́ láti tì yín lọ sí ibi tí ẹ ti máa fi taratara bẹ̀rẹ̀ sí ní gbàdúrà nípa eléyìí lóòrèkóòrè, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní alẹ́ àná pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ ò kàn ní déédéé sọ̀kalẹ̀ sórí yín. Ẹ máa ní láti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà wípé Ọlọ́run máa kọ́ yín ní ìrẹ̀lẹ̀, ó sì máa fi àwọn ibi tí ẹ ti ní ìgbéraga nínú ayé yín hàn yín. Àwọn púpọ̀ nínú yín ni ó gbà pé kò mọ́ wọn lára láti máa ṣe yẹn. Ṣé ẹ máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò wa láti máa gbàdúrà nípa àwọn nǹkan tí kò wúlò? A ò sì kí ń lo àkókò tó tó rárá láti gbàdúrà fún àwọn nǹkan tí ó ṣe pàtàkì sí Ọlọ́run. Bíbélì sọ wípé Ọlọ́run mọ nǹkan tí a nílò kí a tó béèrè lọ́wọ́ rẹ̀. Torí náà a ò ní láti pàgọ́ sórí nǹkan tí a nílò. Ká sì máa tẹnumọ́ lójoojúmọ́ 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 lójoojúmọ́. Ọlọ́run mọ nǹkan tí ẹ nílò báyẹn, jẹ́ kí ọwọ́ yín dí pẹ̀lú jíjẹ́ ìbùkún fún ẹlòmíràn. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 13 sọ wípé òmìnira ni a pè yín sí ẹ̀yin ará, ṣùgbọ́n kí ẹ má ṣe lo òmìnira yín gẹ́gẹ́ bí àwáwí tàbí fún ìtẹ́lọ́rùn ara yín. Ìfẹ́ ni kí ẹ máa fi ṣe kí ni? Ràn ara yín lọ́wọ́. Ṣé ẹ mọ̀, a ò lè ya ìfẹ́ kúrò nínú sísìn àti fífi fúnni. Mo nífẹ̀ẹ́ rẹ. Ó dáa. Àti kí ni? A kàn nífẹ̀ẹ́ rẹ gidi gan ni. Àwọn èèyàn máa ń sábà sọ fún mi pé mo nífẹ̀ẹ́ rẹ dójú ikú, màá sì dáhùn pé jọ̀ọ́ má nífẹ̀ẹ́ mi dójú ikú o. Bẹ́ẹ̀ ni, nífẹ̀ẹ́ mi débi ìyè. Mo fẹ́ wà láyìíká, àní ṣé ọ̀rọ̀ òmùgọ̀ jùlọ kọ́ nìyẹn jẹ́ ni mo nífẹ̀ẹ́ rẹ dójú ikú. Àní ó ní àwọn nǹkan tí kò yẹ tí a máa ń sọ. Òjò ń rọ ológbò àti ajá, ó dàbí ẹni pé ó dáa. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì tí ó dára, àwọn wo ni mo fẹ́ gan o? Bẹ́ẹ̀ ni, tí a bá ṣe ìyẹn a máa wà níbí pẹ́ ju bí ẹ ṣe fẹ́ lọ, ẹ gbà bẹ́ẹ̀. Lóòótọ́ a máa wà níbí pẹ́ ju bí èmi ṣe fẹ́ gan lọ.
Kí n yá kúkú má dúró síbí kí n sì máa parọ́, àní mo ti wà níbí ní gbogbo òpin ọ̀sẹ̀ torí náà. Ó dáa. Ṣé ẹ mọ̀ wípé Jésù lẹ́yìn tí ó kú tí ó sì jíǹde kúrò nínú ipò òkú, ṣé ẹ mọ̀ nǹkan tí ó ṣe ní ẹlẹ́ẹ̀kẹta tí ó farahàn àwọn ọmọlẹ́yìn rẹ̀? Ó ṣe oúnjẹ àárọ̀ fún wọn. Jòhánù orí 21, ẹ lè lọ wo ìyẹn fúnra yín, mi ò ní àkókò láti ṣe ìyẹn lónìí, ṣùgbọ́n ó farahàn wọ́n lóòótọ́, wọ́n sì ń pa ẹja lọ́wọ́. Wọn ò sì rí nǹkan kan pa ní tòótọ́, ó sì sọ wípé ṣé mọ̀, àwọn yín ò sí níbi tí ó tọ̀nà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ìṣòro wa nìyẹn, à ń lọ pa ẹja ṣùgbọ́n a ò pa ẹja nínú odò tí ó tọ̀nà. Nígbà tí wọ́n sì ṣe nǹkan tí ó ní kí wọ́n ṣe, ẹ̀kọ́ lórí ẹ̀kọ́ nínú eléyìí. Wọ́n pa ẹja tí ó pọ̀ débi wípé wọn ò lè fà á wọnú ọkọ̀, àti pé Jésù ń ṣe oúnjẹ àárọ̀ létí òkun. Ẹ wá jẹun. Mi ò sì mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n ìyẹn kàn jẹ́ ẹsẹ̀ Bíbélì àjèjì láti ní nínú Bíbélì, torí náà ohun tí Ọlọ́run sọ gbọ́dọ̀ dá lójú. Jésù tí ó jíǹde ń ṣe oúnjẹ àárọ̀ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀. Mo sì lè ní ìwà burúkú nípa ṣíṣe oúnjẹ àárọ̀ fún Déèfù. Ṣé o lè jẹ oúnjẹ oníhóró lónìí ni? O ò ṣe ra búrẹ́dì ní Starbucks tí o bá ń jáde lọ, ṣe mọ̀? Òótọ́ ibẹ̀ ni pé mi ò kì í sábà se oúnjẹ fún un, ṣùgbọ́n. Kí ni ṣíṣe òótọ́ pẹ̀lú ìwàásù yìí le gidi? Máàkù orí 20. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17. Máàkù orí 10. Kò sí orí 20 o. Ẹ wò báyìí, ẹ ti rí ìdí tí mo fi ní láti máa lọ sílé láìpẹ́. Nígbà tí Jésù jáde bí ó ti ń lọ lọ́nà, ọkùnrin kan sáré tọ̀ ọ́ lọ, ó kúnlẹ̀ níwájú rẹ̀, ó bi í pé, olùkọ́ni rere, ẹ jẹ́ ènìyàn dáadáa. Kí ni kí n ṣe kí n lè jogún ìyè àìnípẹ̀kun? Ṣùgbọ́n Jésù wí fún pé kí ló dé tí ó fi pè mí ní ẹni rere? Kò sí ẹni rere kan àfi Ọlọ́run nìkan. Ṣé o mọ àwọn òfin má pànìyàn, má ṣe àgbèrè, má jalè, má jẹ́rìí èké, má rẹni jẹ, bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ? Ọkùnrin náà dáhùn pé, olùkọ́ni, láti ìgbà tí mo ti wà ní ọ̀dọ́mọkùnrin ni mo ti ń pa gbogbo nǹkan wọ̀nyí mọ́ tí mo sì ń ṣe wọ́n. Jésù wá tẹjú mọ́. Ó fi tìfẹ́tìfẹ́ wò ẹ́ sọ pé Jésù fẹ́ràn rẹ̀. Ó wí fún un pé nǹkan kan ló kù kí o ṣe, lọ ta ohun gbogbo tí o ní kí o pín owó rẹ̀ fún àwọn aláìní. Báyìí ìyẹn kàn máa ń ba àwọn ènìyàn lẹ́rù gidi gan ni tí wọ́n bá ka ẹsẹ̀ Bíbélì yìí. Ó wà ní ọrọ̀ ní ọ̀run. Báyìí kì í ṣe pé Jésù ń gbìyànjú láti gba gbogbo nǹkan tí ó ní kúrò lọ́wọ́ rẹ̀. Ó bẹ̀rẹ̀ láti sọ wípé nítorí tí ó fẹ́ràn rẹ̀, ohun tí ó wí fún un rèé. Ẹ ti fẹ́ rí nínú àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ tí ó kàn wípé arákùnrin náà kò lè ṣe nǹkan tí Jésù sọ fún un, tí ó ń sọ fún mi tí ó sì tún ń kọ́ mi wípé ó ní ìṣòro pẹ̀lú owó. Ohunkóhun tí a bá ní tí a ò sì lè jọ̀wọ́ rẹ̀ nígbà tí Ọlọ́run bá ní kí a ṣe é jẹ́ ìṣòro nínú ayé wa. Bẹ́ẹ̀ ni ó máa ń pani lẹ́rìn nǹkan tó máa ń dùn mọ́ àwọn èèyàn nínú àti nǹkan tí kì í dùn mọ́ wọn nínú. Ẹsẹ̀ 22, ṣùgbọ́n ojú ọkùnrin náà fàrọ nígbà tí ó gbọ́ bẹ́ẹ̀. Kí ni? Ó bá jáde lọ pẹ̀lú ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn nítorí pé báyìí mo fẹ́ràn eléyìí, ọrọ̀ tí ó ní pọ̀. Ó kọ̀ láti jọ̀wọ́ wọn. Jésù bá wo ọ̀tún, ó wo òsì, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé yóò ṣòro púpọ̀ fún àwọn ọlọ́rọ̀. Ẹ sì wo eléyìí tí wọ́n sì ń túbọ̀ dì í mú. Kò sí nǹkan tó burú nínú kí ènìyàn ní owó o. Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́ ẹni tó ní bùkún. Kò fẹ́ kí ẹ kàn ní àwọn nǹkan tí ẹ nílò nìkan, ṣùgbọ́n kí ẹ ní ọ̀pọ̀lọpọ̀ kí ẹ lè já ìbùkún fún àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n tí a bá ní owó púpọ̀ tó sì jẹ́ pé gbogbo nǹkan tá a lè ṣe ni kí á dìrọ̀ mọ́ wọn kí á sì fi wọ́n pamọ́, wọ́n máa wá di Ìṣòro nínú ayé wa. A ní láti mọ̀ wípé a ò ní ohunkóhun, ìríjú ni a jẹ́. Mo ní ìmọ̀lára ìyàtọ̀ tó wà nínú afẹ́fẹ́ àyíká yìí. Màá sọ nǹkan kan fún yín, àwọn èèyàn máa ń ṣe bákan tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa owó. Àwọn ọmọ ẹ̀yìn sì jẹ́ ọlọ́gbọ̀ ìsọkúsọ. Àwọn ṣẹ́rí àkókò tó láti ṣíwọ́. Ẹnu sì ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nítorí gbólóhùn yìí. Ṣùgbọ́n Jésù tún wí fún wọn pé ẹ̀yin ọmọdé, yóò ṣòro púpọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Yóò ṣòro fún àwọn ọlọ́rọ̀ tí wọ́n gbé ìgbẹ́kẹ̀lé wọn àti àbọ̀ wọn lé ọrọ̀ wọn. Torí náà, kì í ṣe nípa níní owó, ó ní í ṣe pẹ̀lú ibi tí ìgbẹ́kẹ̀lé yín wà. Ó rọrùn fún ràkúnmí láti gba ojú abẹ́rẹ́ kọjá ju fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ẹnu sì yà wọ́n. Ẹnu ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ púpọ̀. Wọ́n ń bá ara wọn sọ pé bí ó bá rí bẹ́ẹ̀, ta ni yóò là? Jésù tẹjú mọ́ wọn, ó wí pé kò ṣeé ṣe fún ènìyàn, ṣùgbọ́n tí Ọlọ́run kò rí bẹ́ẹ̀, nítorí pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. A ò tiẹ̀ tí ì bọ́ síbi abala tó dára, ẹ farabalẹ̀. Pétérù bẹ̀rẹ̀ sí wí fún un pé wò ó náà, a ti fi ohun gbogbo sílẹ̀ láti tọ̀ ọ́ lẹ́yìn. A ti fi ohun gbogbo sílẹ̀ fún ọ, Jésù. A fi àwọn ilé wa sílẹ̀, a fi àwọn okòwò wa sílẹ̀. A ti fi gbogbo nǹkan sílẹ̀ láti tọ̀ ọ́ lẹ́yìn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn rẹ. Ẹ sì wo ẹsẹ̀ 29. Jésù dáhùn pé mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé kò sí ẹnìkan tí ó fi ilé tàbí arákùnrin tàbí arábìnrin tàbí ìyá tàbí bàbá tàbí ọmọ tàbí ilẹ̀ sílẹ̀ nítorí mi àti nítorí ìyìn rere tí kò ní rí gbà padà ní 100 ìlọ́po. Ó dáa báyìí, ẹ wò ó. Kò tiẹ̀ sọ wípé tí ẹ bá dé ọ̀run. Ó sọ wípé tí kò ní rí gbà padà ní 100 ìlọ́po ní ìgbà ìsinsìnyí. Bí ohun tí wọ́n ti fi sílẹ̀. Hey! Torí náà Ọlọ́run ò gbìyànjú láti gba ohunkóhun kúrò lọ́wọ́ ọ̀dọ́kùnrin ọlọ́rọ̀ yẹn tó jẹ́ olùṣàkóso, ó kàn gbìyànjú láti jẹ́ kí ó má dìrọ̀ mọ́ ọrọ̀ rẹ̀ ni o. Kí ó sì mọ̀ wípé ó ní ẹ̀bùn ńlá ní ọwọ́ rẹ̀. Ó ní ipá láti fúrúgbìn. Bí ó bá sì ṣe ń fúrúgbìn, ó lè ní ìkórè ńlá gidi gan ni ju ohun tí ó ní ní àkókò yẹn lọ. Bó dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, ó lè jẹ́ ìbùkún fún àwọn aláìní. Ó sọ pé jọ̀wọ́ ohun ìní rẹ, ó ti jẹ́ ọ́ lógún jù, fi fún àwọn aláìní. Nítòótọ́, Jésù ò sọ fún un lẹ́ẹ̀kan náà pé òun máa fún un ní ọ̀pọ̀ yanturu, ó fẹ́ wò bóyá ó máa ṣe ìgbọràn náà. Ṣùgbọ́n ṣá, ó kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní ẹ̀kọ́ wípé ohunkóhun tí ẹ bá fi sílẹ̀ nítorí mi àti nítorí ìyìn rere, ẹ máa gba ìlọ́po lọ́nà 100 ní ìgbà ìsinsìnyí. Ẹ ò lè fúnni ju Ọlọ́run lọ. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo sì ṣe é sì mọ̀ nígbà tí mo wọ inú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tí mo ní báyìí ní àwọn ọdún 1970 sókè, ẹ̀kọ́ pọ̀ gidi gan ni nípa ìfifúnni. A ò sì kí n fi bẹ́ẹ̀ gbọ́ púpọ̀ mọ́ ní ìsìn, nítorí pé kí a sọ tòótọ́, ó ṣeé ṣe kí inú bí àwọn èèyàn tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ nípa owó wọn. Ó jẹ́ ìkan lára àwọn nǹkan tó nira jùlọ fún oníwàásù láti ṣe. Ṣùgbọ́n ó ṣe pàtàkì láti kọ́ àwọn ènìyàn bí a ti ń fifúnni. Nítorí pé ẹ máa ṣí àwọn ilẹ̀kùn ìbùkún àgbàyanu sílẹ̀ nínú ayé yín bí ẹ bá ṣe lawọ́ sí. Bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ní ìrètí àwọn nǹkan àgbàyanu nínú ayé yín tí èròǹgbà yín bá dára tí ẹ sì ń ṣe láti ran àwọn èèyàn lọ́wọ́ ní tòótọ́. Tí ẹ bá ń bá Ọlọ́run rìn tí ẹ sì ń gbé ìgbésí ayé yín láti ran àwọn ènìyàn lọ́wọ́, àwọn ìbùkún Ọlọ́run á máa sáré tẹ̀lé yín, wọ́n á sì tún kọjá yín. Ẹ ò ní ní láti máa sáré tẹ̀lé àwọn ìbùkún, wọ́n á máa sáré tẹ̀lé yín ni. Ọlọ́run fi nǹkan tí mo lè ṣe fún ẹlòmíràn lónìí hàn mí. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọgbọ́n àtinúdá ló wà. Dájúdájú mi ò sì fẹ́ dún bẹ́ẹ̀ ni wípé mo dára tàbí mo wà nínú ẹ̀mí, ṣùgbọ́n mo ń ronú lówùúrọ̀ yìí, mo sì rò pé màá béèrè lọ́wọ́ Mike torí pé òun ni àlùfáà àwọn òṣìṣẹ́. Màá béèrè lọ́wọ́ rẹ̀ nípa àwọn obìnrin tí wọn ò tíì ṣègbéyàwó tí wọ́n ń bá wa ṣiṣẹ́, pé àwọn wo ni wọn ò fi bẹ́ẹ̀ ní owó lọ́wọ́ dáadáa. Mo rò pé màá kàn ra ọ̀pọ̀lọpọ̀ àwọn káàdì ìrajà Kí n sì fi bùkún wọn bóyá láti gbé àwọn ọmọ wọn jáde fún oúnjẹ ọ̀sán. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí ẹ lè ṣe láti fi ran àwọn ẹlòmíràn lọ́wọ́? Àní ẹ jẹ́ kí á dẹ́kun jíjókòó káàkiri ká sì máa ṣe bíi, ẹ mi ò mọ nǹkan tí mo lè ṣe. Ẹ kàn, ṣé ẹ mọ̀? Màá fún yín ní àwọn àbá díẹ̀. Orí mi ò mo ní láti fo gbogbo àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ kí ẹnìkan lọ ibùdó ìgbọ́kọ̀sí tí ẹ ti ń dúró dè. Orí mi ò. Ẹ jẹ́ kí ẹni tí ọjà rẹ̀ ò tó ti yín bọ́ síwájú yín kó sì ṣáájú yín sanwó ní ilé ìtajà. Ẹ bá ẹnìkan tí ó ní ìṣòro san owó ilé rẹ̀, ẹni tí kò lówó lọ́wọ́. Ẹ ṣe oúnjẹ àárọ̀ fún ẹnìkan, kò bá wù mí kí ìyẹn má sí níbẹ̀ nítorí pé báyìí ó ṣeé ṣe kí n máa ní láti jí se oúnjẹ òwúrọ̀ fún Déèfù. Bóyá kí n yá kúkú béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló fẹ́ láràárọ̀ kí n mọ̀ pé ìyẹn ti kúrò níbẹ̀. Ẹ fi ọwọ́ pa ẹsẹ̀ ẹnìkan. Déèfù, fi ọwọ́ pa ẹsẹ̀ ẹnìkan, Déèfù. Bí ẹsẹ̀ ẹnìkan tí ó ti wà lórí ìrìn fún ọ̀pọ̀lọpọ̀ ibùsọ̀ ní gbogbo òpin ọ̀sẹ̀ ní orí pẹpẹ tí ó lè yí. Yányànyányàn. Ẹ tètè jí kí ẹ ṣe kọfí náà. Báyìí ṣé ẹ mọ̀, mo kàn fẹ́ sọ àwọn nǹkan díẹ̀ nípa Déèfù, Déèfù, Déèfù. Ṣé ẹ mọ̀, mo máa ń mú ṣeré gan-an ni. Mo sì máa ń sọ gbogbo ìtàn Déèfù mi ṣùgbọ́n nítòótọ́ Déèfù dára níbi àwọn iṣẹ́ pépèpé ti ìránṣẹ́ yìí ju èmi lọ. Bí mo ṣe sọ, mi ò ní ẹ̀bùn ríran ẹni lọ́wọ́ yìí, mo ní láti mọ̀ọ́mọ̀ ṣe é ni. Ṣé ẹ mọ̀, mo dáa pẹ̀lú àwọn nǹkan ti ẹ̀mí ṣùgbọ́n tí ó bá kan tí oúnjẹ àárọ̀ àti iṣẹ́ ẹ̀mọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn màá kàn dàbí. Ṣé o rò pé mò ń ṣiṣẹ́ kárakára tẹ́lẹ̀ ni? Déèfù ló máa ń fọ àwọn abọ́. Ó dá ẹ̀yin ọkùnrin, àpẹẹrẹ ni Déèfù jẹ́ báyìí, mo fẹ́ kí ẹ. Àwọn ọkùnrin ló ní eléyìí o. Ó máa ń da bẹ́ẹ̀dì rú ní alẹ́. Ohun tí mo sì ń sọ nípa ìyẹn ni wípé ó máa ń yọ aṣọ bẹ́ẹ̀dì kúrò yóò sì ká sílẹ̀ dè mí. Mo ní ojú tí ó gbẹ gan nítorí náà mo ní láti lo irinṣẹ́ tí yóò mú kí ojú mi ní omi, torí náà yóò pọn omi kún irinṣẹ́ náà kó lè wúlò fún mi ní àràárọ̀. A sì tún ṣẹ̀ṣẹ̀ fi iṣẹ́ kan kún ni ó sì mọ iṣẹ́ yìí ṣe gan dáadáa. Mi ò fẹ́ràn láti máa mú táàgì. Mi ò nífẹ̀ẹ́ dídì nǹkan. Àní àwọn pálí tí wọ́n máa ń fi sára àwọn nǹkan mìíràn máa ń ní mi lára, màá ní kí ló dé, báwo ni èèyàn ṣe fẹ́ kan àwọn nǹkan tí ó wà nínú pálí yìí? Mi ò sì gbádùn kí n máa yọ àwọn ìsàmì kúrò lára aṣọ tuntun nígbà tí mo bá kó wọn délé. Torí náà Déèfù máa bá mi yọ gbogbo àwọn ìsàmì ara wọn kúrò, ó sì máa tú gbogbo àwọn nǹkan tí wọ́n fi di nǹkan kúrò. Màá kàn kó wọn jọ ni ó sì máa yanjú wọn. Ó máa ń jẹ́ kí irinṣẹ́ tí ó máa ń jẹ́ kí nǹkan gbóná mi gbóná. Mo ní eléyìí tí wọ́n máa ń wọ̀ sọ́rùn yóò bá mi fi sínú iná kí ó lè gbóná. Tí mo bá jókòó sórí àga tí mò ń wo móhùnmáwòrán tí mo sì fẹ́ dìde, ó máa sọ wípé kí lo fẹ́? Màá bẹ́ẹ̀ mú un. Wò á ní ọkùnrin tí ó ń dúró sókè fún ọ, Déèfù. Ìwọ ni ọkùnrin náà, ìwọ ni ọkùnrin náà. Ṣé o sì rí bí mo ṣe ń sọ ní gbangba báyìí? O ní láti tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ kí o sì ṣe é ju tẹ́lẹ̀ lọ. Bóyá èròǹgbà mi ò fi bẹ́ẹ̀ dáa, mi ò mọ̀. Déèfù máa ń dáàbò bò mí gidi gan ni, ó máa ń ṣe débi tí ó máa ń bí mi nínú gan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo dàbí. Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún Déèfù. Mo gbàgbọ́ pé ìkan nínú àwọn ọ̀nà tí a fi lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tí ó ti ṣe fún wa.
Ní kí a ṣe nǹkan kan láti ran ẹlòmíràn lọ́wọ́. Kí ló dé tí ẹ ò béèrè lọ́wọ́ Ọlọ́run lónìí nǹkan tí ẹ lè ṣe láti bùkún ẹlòmíràn? Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.